Ẹ bá sẹ́yìn díẹ̀, ẹ jọ̀ọ́ bá sẹ́yìn díẹ̀ dọ̀tí.
Àbá kílẹ̀ pé aago 9 alẹ́. Tọ́ wọ́n tún ti gbé òkú ẹ̀ bàbá wa tó wàjà, Aláàfin tìlú Ọ̀yọ́ báyìí sí wọlé sínú ààfin. Wọ́n sì ní pé ó di aago 9 alẹ́ kí a tó mọ̀ pé wọ́n máa ṣe gbogbo àwọn àṣà àti ìṣe.
Help me with this.
Jẹ́ púpọ̀ ní òkú tí ìjọba fẹ́ ṣe àwálé ayé ni á dẹ̀ padà síbẹ̀ kó ló ń bá wa tẹ̀.
Kí ló ṣe fún wa ká tó mọ ọba bíi
Irú èèyàn pọ̀ lọ, irú Ọlọ́run ní òsì ó sọ wọ́n, kọ́lọ́run ó tún jẹ́ ká rí ẹni tí ó nífẹ̀ẹ́ lù bíi bàbá wa ni.
Kí la lè máa rántí sáà ìṣàkóso bàbá fún?
Mi ò gbọ́ yín o.
Kí la lè máa rántí sáà ìṣàkóso wọn fún? Kí ni àwọn nǹkan tí a lè rí tọ́ka sí?
Ó pọ̀ tí ò sí fẹnu sọ bọ̀, ká bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti parí ìṣẹ̀mí wọn yìí. Tá a bá wo kíní iná tí wọ́n gbé wá sí Ọ̀yọ́, bàbá wà lára àwọn tó ń ṣe akitiyan bí wọ́n ṣe gbé dúró lọ́yọ̀ọ́ lórí ilẹ̀ tí wọ́n fún wọn ni, lórí pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ láti fọwọ́sowọ́pọ̀ kí a lè bá a ṣe àṣeyọrí lórí ẹ̀ fún 133 kV tí wọ́n gbé wá. Àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lẹ ó pọ̀ lọ tá a lè kà. Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́ rere.
Message yín fún general public.
Àdúrà tó pọ̀ lọ́yọ́ nídìí lásìkò yìí láti yan olórí rere míì fún wa kí ẹ̀yìn wọn yìí kó sì lè dáa fún gbogbo ọmọ Ọ̀yọ́. Tó tá a bá ń sọ pé kọ́lọ́run ó jẹ́ kẹ́yìn wọn dáa, ọmọ Ọ̀yọ́ àti gbogbo dúkìá tán fi lẹ̀ ńlá rẹ̀ èyí tá à ń sọ pé kó dáa náà, kọ́lọ́run ó ṣàánú gbogbo wa, ó jẹ́ kí ẹ̀yìn wọn dáa fún wa. Ẹ ṣé.
And for the purpose of
Honorable Alade Nureni Alade.